Ìyàwó olùdíje fún ipò ààrẹ fún orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP), Ayaba Lilian Adébáyọ̀ ni ó ti gba àwọn obìnrin ìpínlẹ̀ Ondo níyànjú láti rí i dájú pé wọ́n dìbò fún Ọmọọba Adéwọlé Adébáyọ̀ níbi ètò ìdìbò òpin ọ̀sẹ̀ yìí. Níbi ìgbàlejò ọ̀hún ní ilé rẹ̀ ní Ondo lánàá Ọjọ́bọ̀ náà ni Lilian Adébáyọ̀ ti fi dá àwọn obìnrin ọ̀hún lójú wípé àyípadà sí rere yóò bá orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́. Akíngbùlùgbé Miracle ní àkójọpọ̀ ìròyìn náà.
Queen Lilian Adébáyọ̀, ẹni tí ó jẹ́ aya olùdíje fún ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP), ìyẹn Ọmọọba Adéwọlé Adébáyọ̀, lọ́jọ́bọ̀ ni ó ti pàrọwà sí àwọn obìnrin ìpínlẹ̀ Ondo láti túyáyá túyàyá ní ọjọ́ Àbámẹ́ta láti rí mọ̀ dájú pé wọ́n dìbò fún ẹgbẹ́ òṣèlú SDP. Arábìnrin Lilian ni ó gbà wọ́n níyànjú nínú ilé rẹ̀ tí ó wà ní ìlú Ondo. Ó wí pé ìrọ̀rùn yóò dé bá ìpínlẹ̀ Ondo àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ tí wọ́n bá lè dìbò fún Ọmọọba Adéwọlé Adébáyọ̀.
The person we're voting for right now is very important because this election is an election of make or maim. So we don't want to have any more problems. We don't want to go through all the poverty, the insecurity, and all the ills of this country. We need to make that change now. And this election coming is affording us now that opportunity to make that change. So I would appeal to all Nigerians to come out and vote massively for SDP, Prince Adewole Adebayo. Amongst all the candidates, is actually the best. Somebody who knows this country. He knows what we want as Nigerians. We clamor for a change, but we can only get that change if we vote right this time. And we ought to vote for the one who will bring that change. And that is in the person of Prince Adewole Adebayo of the Social Democratic Party. Please, Nigerians, come out, vote for Prince Adewole Adebayo.
Ó tẹ̀síwájú nígbà tí ó wí pé ètò ààbò tí ó péye wà fún àwọn olùdíje ní òpin ọ̀sẹ̀ gẹ́gẹ́ bí àwọn àjọ elétò ìdìbò INEC ti fi dá wọn lójú.
They've promised us that we're going to have problem-free election on Saturday. They've made that promise, so we're going to take them by their words that come Saturday, everyone can come out without fear of molestation, without fear of harassment. I sincerely hope that come Saturday, these people will be given the chance to exercise their civic duty, their civic responsibility, to come out and vote, and they will not be prevented by any group or gang or whatever they call themselves.
Lára àwọn àlejò ọ̀hún náà ni wọ́n fi ìdùnnú wọn hàn níbi ìgbàlejò ọ̀hún, tí wọ́n sì rọ àwọn ará ìlú wípé kí wọ́n rí mọ̀ dájú wípé wọ́n dìbò fún Ọmọọba Adéwọlé Adébáyọ̀.
Ìyànjú mi ni fáwọn olùdìbò pé ká má ṣe dìbò sebẹ̀, ká dìbò wá síbi tó tọ́, ká lè bọ́ nínú wàhálà tá a wà ní Nàìjíríà yìí, torí ìyà tó ń jẹ wá Nàìjíríà ó ti pọ̀ jù. Alówó wa sí báǹkì àrígbà, so ara ti níwájú lórílẹ̀‐èdè.
Mo bẹ̀ wọ́n lórúkọ Ọlọ́run, kán jọ̀wọ́, kán dìde, kán dìbò fún àwọn èèyàn wa tí a gbé ní abẹ́ SDP. Ó bẹ̀rẹ̀ láti orí Adéwọlé Adébáyọ̀ and then àti Senator Akínyínká Akínọ́lá àti MHR Gbẹ̀ngà Akínbúlí pẹ̀lú Azeez Akínmolóyè constituency 1, Jerry Akíntọ̀mídé constituency 2 àti Tọ́pẹ́ Adégbòye, Ondo East Local Government. So gbogbo wọn, mo bẹ̀ gbogbo ènìyàn kán jọ̀ọ́, kán bá wa dìde, kán dìbò fún wa, káwa Ondo lè rí nǹkan fi yangàn pé àwọn ọmọ wa ṣe.
Tó bá dìbò fún tí pé tá bá dìbò fún un, á lè gbádùn ẹ̀ as ọmọ Ondo, torí kò ní gbàgbé wa tó bá ti lọ sókè. So àwa náà á rí àǹfààní ẹ̀, á rí jẹ lókè àti ní ìsàlẹ̀, á lè kárí. Ó sì tún jẹ́ ọ̀dọ́.
Kò dàbí àwọn bàbá tó jẹ́ pé tí àgbàlagbà sẹ́wọ̀n kí àgbàlagbà bá ti dàgbà jù, ó mọ padà dọmọdé. Ìgbà tí a bá lọ́wọ́ ọmọdé tó ń rákò ìní wọn á mọ̀ wù. Ṣùgbọ́n bàbá wa Adébáyọ̀ báyìí, ó jẹ́ ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n memory wọn pé síbẹ̀, tí wọn ara wọn jí pépé. Tá a bá ní ká mọ̀ rìn láti bì lọ sí Àkúrẹ́ gàràjì nísìnyí, wọ́n á rìn. Ṣùgbọ́n àwọn tó wọ́n bá wọn di, wọn ò lè rìn, wọ́n ti dàgbà. Ìdùnnú ti tèmi ni pé kí olúkálukú ká mú ìka wa báyìí, ká fi kọ̀yà, ká tẹ̀ wìtìwìtì fún bàbá wa Adéwọlé.
Sọ máa rọ̀ wọ́n pé tí wọ́n jọ tí wọ́n dìbò fún ẹni tó tọ́, torí wà ìyà tá a jẹ yìí ó ti tó gẹ́ bọ̀. Tá a wá fọwọ́sowọ́pọ̀, tá a wá dìbò fẹ́ ní, a máa bọ́ lọ́wọ́ ìyà.
A ti ẹ̀ ń gbà wọ́n níyànjú gan pé kán jáde, kán dìbò fún Adéwọlé, kán jọ kán má dìbò sébẹ̀, torí a ti ń dìbò sébẹ̀ látọdún bíi 8 báyìí. A mú òfo, Ọlọ́run ní jẹ́ ká mú òfo. Adé sọ fún ọ ní gbogbo àwọn tó gbé presidency election, Adéwọlé nìkan la rí yọ kúrò pé ó dáa ní gbogbo wọn.
Ward 10 làwa wà, lèmi wà, àwa ń coordinate ward 10. Èmi dẹ̀ mọ̀ pé ní wọ́ọ̀dù yẹn, in fact, a máa mókè ní gbogbo wọ́ọ̀dù yẹn láti ward 1 to 12. A máa mókè, Adébáyọ̀ máa mókè, a máa gbégbá orí òkè lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Ètò ìdìbò gbogboògbò ti ọdún 2023 náà ni yóò wáyé lópin ọ̀sẹ̀ yìí, lẹ́yìn tí àwọn àjọ elétò ìdìbò ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé yóò lọ nírọ̀wọ́-rọsẹ̀. Akíngbùlùgbé Miracle ló ń jábọ̀ ìròyìn.